Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Àwọn Prima ń sọ̀rọ̀ o, Ọ̀gbẹ́ni Okafor, wọ́n ní Mohbad ò ń ṣe ọmọ ẹgbẹ́ àwọn, wípé nítorí kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn, kò sí bí àwọn ṣe fẹ́ ràn lọ́wọ́ láti gba ẹ̀tọ́ ẹ̀ ní ọwọ́ Naira Marley. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist yìí tán, ẹ̀yin èèyàn lé. Update olóògbé Ìléríolúwa òun là ń sọ lórí ọ̀rọ̀ àwọn Preman, bí wọ́n ṣe ń rò wípé bóyá wọ́n lè bá wọn gba ẹ̀tọ́ olóògbé lọ́wọ́ Naira Marley. Ṣùgbọ́n àwọn Preman sọ pé, Ọ̀gbẹ́ni Okafor sọ pé olóògbé kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn, kò sí nínú aṣọ, so kò sí bí wọ́n ṣe fẹ́ gba ẹ̀tọ́ yẹn ní ọwọ́ Naira Marley nítorí pé kò sí ní association àwọn. Wọ́n ní nítorí ẹ̀ àwọn ò lè jà fún láti rí ẹ̀tọ́ rẹ̀ gbà lọ́wọ́ Naira Marley. Wọ́n ní Ọ̀gbẹ́ni Okafor, wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ yìí ní ọjọ́ Wednesday o, níbi meeting kan tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìyókù wọn Prima. Wọ́n ní wọ́n ń béèrè àwọn question kan lọ́wọ́ wọn ní ìlú Àbújá ní orí ọ̀rọ̀ ẹ̀tọ́ tí olóògbé tó máa rí gbà ní ọwọ́ Naira Marley Records, wípé kí ni wọ́n lè ṣe lórí gbogbo àwọn ẹ̀tọ́ olóògbé yìí. Wọ́n ní Ọ̀gbẹ́ni Okafor ní àwọn ti bá gbogbo àwọn ẹgbẹ́ tó ń gbé orin olóògbé tó ń gbé jáde, àwọn ti bá wọn ṣe ìpàdé lórí nǹkan tí wọ́n lè ṣe fún olóògbé. Wọ́n ní olóògbé kì í ṣe ọmọ ẹgbẹ́ Preman o. Wọ́n nítorí ẹ̀ ló fi ṣòro fáwọn láti lè gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe lè rí ẹ̀tọ́ gbà lọ́wọ́ Naira Marley Records. Wọ́n ní ọ̀pọ̀ nínú gbogbo àwọn olórin ìsìnyìí ni wọ́n ka ẹgbẹ́ Preman kún rárá nítorí pé wọ́n ń ṣe dáadáa. Wọ́n ní nǹkan tí ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ nígbẹ̀yìn náà ni nǹkan tó ṣẹlẹ̀ sí olóògbé yìí, pé ìgbà tí èèyàn bá nídìí ìrànlọ́wọ́, èèyàn ò lè mọ̀. Wípé nítorí ẹ̀ ni àwọn fi máa ń rọ àwọn ọ̀dọ́ ìsìn wípé kí wọ́n join Preman, ní pé nítorí èèyàn ò mọ ẹ̀yìn ọ̀la. Wọ́n tẹ̀síwájú wípé nínú àwọn èèyàn tó tiẹ̀ tí wá jẹ́ pé wọ́n lórúkọ tó ń kọrin gan, wọ́n tún máa ń gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n má darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn nítorí wípé wọ́n believe pé àwọn arúgbó ló pọ̀ jù nínú àwọn. Wọ́n ní àwọn tún ti kàn nípa fún gbogbo àwọn tí ó ń gbé orin jáde tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀dọ́ wípé kí wọ́n kàn nípa fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jáde tó jẹ́ star, wípé kí wọ́n wá darapọ̀ mọ́ ẹgbẹ́ Preman, wípé ṣùgbọ́n pàbó ni gbogbo ẹ̀ ń já sí. Ẹ̀yin ènìyàn wá dẹ̀ mọ̀ pé ọjọ́ 12 September 2023 ni olóògbé jáde láyé. Ẹ̀yin ènìyàn wa, ẹ dẹ̀ mọ̀ pé látìgbà yìí la ti wà lẹ́nu update ikú ọ̀dọ́mọkùnrin Mohbad yìí tí à ń wá justice fún. Gbogbo ọ̀rọ̀ tí a dẹ̀ ń gbé wá òun ní pé àwọn Naira Marley, Sam Larry, Primeboy, wọ́n ti gba statement sílẹ̀ ní ọwọ́ wọn ní kóòtù coroner ní Ìkòròdú. Wọ́n dẹ̀ ní pé November 7 ni wọ́n tún máa pàdé ní kóòtù ní Ìkòròdú, ní kóòtù coroner ní Ìkòròdú lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn dẹ̀ wá ń sọ wípé ó yẹ kí wọ́n ní àǹfààní tí wọ́n máa gbà ní Naira Records fún olóògbé nítorí wípé òun ni ó sign olóògbé kó tó di pé olóògbé kú, wípé àwọn orin olóògbé dẹ̀ ṣì wà ní ọwọ́ ẹ̀ tó jẹ́ pé ó fi ń jẹun. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní wọn ò mọ ìgbésẹ̀ tí wọ́n lè gbé lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn aláṣẹ Preman, wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe sí orí ọ̀rọ̀ olóògbé o, nítorí wípé olóògbé ò sí ní ọmọ ẹgbẹ́ àwọn. Wọ́n ní tó bá jẹ́ pé olóògbé darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn ni nígbà ayé ẹ̀, wọ́n ní àwọn ò bá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní ṣùgbọ́n nítorí pé olóògbé ò sí ní ara ọmọ ẹgbẹ́ wọn èyí tó jẹ́ Preman, Wọ́n ní kò sí nǹkan tí àwọn lè ṣe fún olóògbé. Ẹ̀yin èèyàn lé, a ti sọ síwájú sí i wípé Naira Marley àti Sam Larry làwọn fẹ́ pẹjọ́ o. Wọ́n láwọn fẹ́ pe ìjọba lẹ́jọ́, wọ́n láwọn fẹ́ pe àwọn ọlọ́pàá lẹ́jọ́. Wọ́n tún sọ pé àwọn fẹ́ pe àwọn adájọ́ gan lẹ́jọ́ ti magistrate court, wípé wọ́n ti àwọn mọ́lé láì nídìí, wípé wọ́n ń fi ìyà jẹ àwọn láì nídìí, wípé látìgbà tán ti ti àwọn mọ́lé, wọn ò jẹ́ káwọn gba bail àwọn jáde, wípé àwọn ò dẹ̀ mọ nǹkan kan nípa ikú olóògbé, wípé kì í ṣe àwọn làwọn ṣekú pa olóògbé. Ẹ̀yin èèyàn lé, ẹ mọ̀ pé assault àti bully òun ni wọ́n sọ wípé Naira Marley àti Sam Larry òun ni wọ́n fi kàn wọ́n. Ṣùgbọ́n wọn ò lè kúrò níbi tí wọ́n fi wọ́n sí nítorí wípé wọn ò tí ì parí ẹjọ́, wọ́n sì ń ṣe investigation ni. A ti gbọ́ autopsy èyí tí wọ́n ṣe, a ti gbọ́ result ẹ̀. So right now, sùúrù tó lọ́jọ́ ni ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry o, nítorí wípé ẹ mọ̀ pé Prime Boy gan ó sì wà ní àtìmọ́lé, àti nọ́ọ̀sì àti ọ̀rẹ́ olóògbé èyí tó pe nọ́ọ̀sì, torí gbogbo wọn náà ni wọ́n ti interrogate. So tí a bá tún gbọ́ update kankan, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n síwájú sí i, November 7 òun ni wọ́n fi ìpàdé sí ní Coroner Court ní Ìkòròdú lẹ́kọ̀ọ́. Ẹ̀yin èèyàn lé, bí àwọn ọ̀rọ̀ yìí ṣe lọ nìyẹn. Ní agbára Ọlọ́run, a máa rí justice fún olóògbé o. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad.